Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dá sí, ó kàn ṣáà lejú yẹn pa báyìí náà síbẹ̀ ni. Ṣe rí, Ọlọ́run ò ní jẹ́ ká kárí wàhálà. And that is because Wasiu Ayinde belong to Rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀tù.
Oh boy. Àgbọ̀yìn ni o. Tábà tí tábà tẹ́ kó bọ́yá àgbọ̀yìn.
Àwọn mo mọ̀ wá ṣe nǹkan pẹ̀lú ológun.
Aṣọ pé báyìí máa ṣẹlẹ̀ ní ẹ ṣáà máa
Ah, kásáwá kágbẹ́nu sí máìkì, ó ti dáa. Ṣé mọ̀?
Pé eléyìí tó ń pín mọ́ aṣọ yẹn ló máa better.
Èmi ò dẹ̀ wá kí n lò wọn kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Eléyìí orí kíní ló ti gbé wá. Bóyá kí n dẹ̀ gbé kúrò jàre. Ẹ jẹ́ n gbé kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n yọ kúrò, bóyá òun ló dẹ̀ fà á. Ah, ok, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
À ń gbọ́ yín sí.
Ó dà ń gbé kinní kan, nǹkan kan ló ṣẹlẹ̀, ó dà kí mo ti adjust. Ẹ tún gbọ́ mi mọ́ báyìí?
Tẹ́ bá ti sún sókè, ẹ tẹ́ bá ti sún síbi máìkì yẹn ló dàbí
Ah. Ẹ jẹ́ kí n yọ, ẹ jẹ́ kí n yọ máa, ẹ dákun, ẹ jẹ́ n yọ máìkì yẹn kúrò ńbẹ̀. Báyìí ńkọ́?
À ń gbé fọ́lọ́wọ́ àwọn.
Ẹ ó better sí.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Àti
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n yọ kúrò ńbẹ̀, ẹ dákun, ó dà ń pè ní ìjẹ́kẹ́ gbọ́. So mo wá wo, ṣe mọ̀?
Ẹ ò kò ń ṣe máìkì.
Kò ṣe máìkì, network ni, kò dẹ́ ń ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹ já gbé lọ́wọ́ ńgbà náà, àwọn àti ológun ká gbé á gbé kíní lọ́wọ́ tí lè ní òfin ṣó ni. So Ẹ̀hẹ̀, mo wá wo attitude àwọn méjèèjì yẹn, mo wá wò pé ẹ jọ̀ọ́, ṣé dandan ni marriage ni, àbí ṣé wàhálà wà ń bẹ̀ ni?
Much better. No.
Nítorí pé tẹ́ bá wo body language àwọn méjèèjì, ẹ rí i pé kò sí cordial kinní kankan bẹ́ẹ̀. It's like they are just forcing themselves to do what they are doing. Ok, ẹ wá fẹ́ lọ sí àárín gbogbo ibi tí èrò pọ̀ síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ṣérú bẹ̀yẹn ló yẹ kókó àtìyàwó má wà ṣe ẹ fún kó má bára wọn sọ̀rọ̀, kó má bára wọn ṣe? Ẹ wá lọ síbẹ̀ yẹn lódìdí ibi tí àwọn tó wá láti diaspora, tó gbogbo àwọn èèyàn wà lágbàáyé tẹ̀lé. Ẹ bá mi mute, ẹ ọ̀dọ̀ ẹnìkan ń pariwo, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Tá a dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wá láti ibi tó, no, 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 no. Báwọn èèyàn wá láti different places, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa máa wò pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ àtìyàwó yìí. So mo kàn wá wò ni pé ṣé wọn pé ńgbà kan náà wọ́n sọ pé ìjà kan wà láàrin wọn, pé bóyá problem kan wà, wọ́n ní ọkọ ń ṣe, ẹnìkan comment sí wọ́n ní pé that is because, wọ́n ní that is because the Wasiu Ayinde belong to Regberegbe too. Ẹnìkan comment sórí Facebook ń sìn onímọ̀ọ́kà yẹn. So wọ́n ní he has his own ẹgbẹ́. So I don't know, but ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá o?
À ń gbọ́ báyìí.
Ah, ok, ẹ ṣe. Ṣé mọ̀, gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyáálé ilé, gẹ́gẹ́ bí family, mi wò pé situation of things pẹ̀lú family wọn, ṣe mọ̀, àwọn náà gbọ́rọ̀ wọn social tí wọ́n bá gbé wá ní dá sí o, bòbí kò fẹ́ ká learn nínú ẹ̀ ni, because mi ò mọ̀ bóyá ìyàwó yẹn ni marriage ti sú, bóyá àwọn méjì dẹ̀ ni marriage yẹn dẹ̀ ti sú, but just because of social media, pé kí làwọn èèyàn máa sọ báwọn ti fira wọn lẹ̀, bóyá yẹn náà jọ iná ṣe jọ hook ara wọn mọ́lẹ̀, náà ṣe jọ fẹ́ fira wọn lẹ̀ bọ̀, ṣó wá pè wọn? Relationship téèyàn bá wà tínú èèyàn ò bá dùn, tí ò sí joy ń bẹ̀, téèyàn ò jọjọ́ rẹ̀, tí ẹ̀ lè jọ ṣàwàdà, tí ìyàwó ò lè mọ nǹkan tọ́kọ fẹ́ ṣe. Àdìsírú àárọ̀ ọjọ́ ọdún yẹn yẹ kí ìyàwó tí kọ́ ti lọ ta dàlẹ́, kan ti lọ ta, kan ti bo ẹran dàlẹ́. Ẹ wo time tó ń ṣó ẹran yẹn tí wọ́n ti pẹran. Wọ́n ní I don't know, I will explain it ma. Okay, Wàsíù wà ní ṣé mo orúkọ bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí Yes, ma.
Ẹ yẹ kí n sáré sọ̀kọ̀ tí mo fẹ́ sọ kété lọ bí iṣẹ́.
Yes ma.
Nǹkan tèmi rí lọ́gbọ̀n ọmọ kékeré tèmi sí ọ̀rọ̀ yẹn ni pé ṣé ẹni téèyàn bá study ẹni tó fẹ́ fẹ́ kó tó bẹ́ẹ̀lì, tó yẹ pé bóyá owó àbí fame lèèyàn wà lọ síbẹ̀, tó wá dé inú ẹ̀tàn, ẹ dẹ́ mọ gbogbo nǹkan tó surround the marriage wọn yẹn.
Bẹ́ẹ̀ ni.
They wouldn't want to even separate, tó rẹ́nu ti kùn wọ́n láti bẹ̀rẹ̀ pé eléyìí náà ò lè last, ó tó máa fi eléyìí lẹ̀. So irú ẹni tó bá fi ara ẹ̀ sírú position yẹn láti ilẹ̀ náà, tó bá débẹ̀, nǹkan tójú ẹ bá rí
Ah, Mindat, ṣe wà? Ẹ kalẹ́ mà. Mo ń gbọ́ yín mà.
Àti get out of that marriage, that kind of marriage, ó máa yí díẹ̀ o. Ìyàwó dẹ́ nìyí, tíyàwó bá complain sí i, Ṣé ẹ mọ̀ pé ọkọ ó lè máa refer ẹ̀ sí oríṣiríṣi pé ṣe bí èèyàn kan nìwọ náà bá lé kó tó ṣe kinní kan, ìbẹ́ nìkan nìwọ náà lè lọ kó tó ṣe gbá.
Thank you. Yes.
Kí you understand? Ló wá fẹ́ máa mọ́ monitor mi. Ìwọ àwọn tó bá lẹ̀ tó displace tí wọ́n fi bọ́ síbẹ̀. Are you better than them? You understand? Kò ń ṣe kìíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, kò ń ṣe kẹrin. Ó kàn déédéé. Do you think gbogbo àwọn yẹn náà ni ò dáa? Do you think gbogbo àwọn yẹn náà ló tiẹ̀ wá bá bẹ́ẹ̀ yẹn? So now tó wá dé, you think you gonna change him? No, you just gonna be like one of them.
No. Yes.
To me. So kò sí nǹkan tó lè ṣe tó lè change the situation. The only thing tí ò bá fẹ́ para ẹ̀, tí ò bá fẹ́ parẹ́, á pàtìjú mọ́ra ni o.
Kò lè change situation láéláé.
Ní àrọ̀rà gbé
Bẹ́ẹ̀ni. Torí ẹ̀ náà ló ṣe ń ṣe, torí ẹ̀ ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe yẹn.
Ok, ó máa ẹ jọ, ẹ bá mi clear, ó máa stay ní marriage yẹn.
Lè kanra mọ́ òun níta because Wàsíù Àyìndé kò give a damn. Ó lè kú níta gbangba.
Kò respect obìnrin.
Kò respect ẹ̀ rárá rárá rárá. Nígbà ìgbà iléyà yẹn náà.
Ẹ jẹ́ ká sọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n hàn gédégbé. Wọ́n dẹ̀ ròyìn bí pé kò kí ń gbénú ilé yẹn. Ó máa ń kọ́ rìn wá ni. Ó tún máa tọrọ àyè pé ṣé kò ń wọlé àbí kò ń má wọlé. Imagine ẹ tó pè lọ́kọ.
Ok, ìyàwó èmi náà gbọ́ pé níyàwó máa ń wá ní weekend, wọ́n níbẹ̀ kọ́ ló ń gbé.
Bí wọn mẹ́ta.
Ó ti rí oko ní oko ikú kó tó gbin ẹ̀pà.
Ó wá gbẹ́ nǹkan ẹ̀gbà. Yes.
So she need to deal with it or get out.
Or get out. It's not by force.
Ìsídà kó máa fún rẹ̀ ní silent silent suffering.
Silent killer, and that is not good for her health. And it's not good for her health. Ká ló fẹ́ ro àwọn ọmọ mẹ́ta tó bí ni. Ó yẹ kó fi ìtìjú ló ń ṣe é. Bẹ́ẹ̀ ni pé kó kú òun bẹ́ẹ̀ bọ̀, ìtìjú ló ń ṣe é.
Sister Stella, ṣe wà?
Kò mọ bó ṣe lè kú òun bẹ́ẹ̀. So ẹ tó wá dẹ̀ mọ̀ yín pé tó wá mọ̀ yín pé ìtìjú á wò ó tẹ́ni wojú ṣe wá kú òun bẹ́ẹ̀ for your own health and the safety of their children. That's it. Kì í ṣe tipátipá náà, ṣé tipátipá lèèyàn fi ń jókòó síbẹ̀ ni? Èèyàn ò jẹ́ kó wà happy. Ẹ lè communicate àsọkọ ìyàwó o, kò lè kiss ẹ o, tó bá kiss ẹ gan alára wọn máa kanra wọn ní bí ẹlẹ́pọ̀n kan. So why bother yourself with them? Why? I don't understand. Some women, ẹ wo, ó yẹ káwọn obìnrin gan ká máa bára wa sọ òótọ́. Ó ní ká máa bára ká máa educate ara wa. Mọ̀ṣú ẹ kọ́ dé tara yín bọ̀ torí pé ó lọ jagbà lọ́wọ́ èèyàn kan, ó mọ̀ kọ́ tóbìnrin yẹn gan face nísìnyí. Ìgbà tóbìnrin obìnrin tó ń face exactly tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀, tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀ ìyẹn lọ́kọ mi, ìyẹn ti ní boyfriend mi sìn, kò kọ̀ ṣó ojú ẹ̀ ni.
No, wọ́n lẹ́gbọ́n ẹ̀ ní o, wọ́n lẹ́gbọ́n ẹ̀, wọ́n lẹ́gbọ́n ẹ̀ ní o. Ee, ta nìyẹn o? Wọ́n lẹ́gbọ́n ẹ̀ lẹ́nu yẹn. Ok, ó dà ní pé Sister Queen ti wà, ṣẹ́ẹ̀ṣì wà pẹ̀lú àmà Queen. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Sister Eloyi, ẹ parí ọ̀rọ̀ títí yín bẹ́yẹn. Ẹ parí ọ̀rọ̀ títí yín mà. Sister Eloyi, ẹ̀yin ni mò ń pè, ẹ parí ọ̀rọ̀ yín kí Queen náà wá sọ̀rọ̀ sí.
So nǹkan tẹ̀mí sọ náà ni pé, so nísìnyí, instead kó fi para ẹ̀ with depression, because that man is not looking like ẹnìkan tó máa change anytime soon. Kò tiẹ̀ lè change. Ó likely pé bóun á ṣe bá tiẹ̀ kú nìyẹn. Ó believe pé òun lówó.
Wọ́n ní Wàsíù change wives like pants.
Òun lówó, òun ní fame, òun dẹ̀ lè náwó.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, 10,000.
At any time. So now tó bá pàtìjú mọ́ra for your own mental health.
Tó dẹ̀ ń para ẹ̀, tó ń para ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ̀hẹ́, tó bá rọra exit, honestly speaking, nǹkan tó lè bí ẹ jù ni kó rọra gbé ẹrù ẹ̀bẹ̀ yẹn eléyìí tó ti fi mọ́. Nǹkan tí ó máa ń ṣe most of them wọn nìyẹn. Tó bá já ọkọ lọ́kọ̀ gbà, ìgbà tẹ́ bá ń jàgbẹ́ ẹni wò pé eléyìí tó wà lè gẹ̀mọ̀ nǹkan tó ń fojú wò, ẹ kàn máa wò pé ẹ̀yin ń rí ojú rere lọ́dọ̀ ẹnìyẹn ni. Tó bá wá ń ṣe tiyín náà fún yín àti wá kúrò.
Àwọn ti sọ pàṣán tá a múyàn yálé wà lájà fún yàwó.
Ẹ̀hẹ́, àwa dọ̀ràn what will people say, but wá mú kanú ẹ̀mí ẹ̀ àti what will people say ni o.
Tí people bá rí kan sọ, at least tó bá ṣe wà life fáwọn ọmọ ẹ̀, wàá pa jìjú mọ́ra. People will always talk. They will. Ṣé lè tán ṣe yẹn làwọn èèyàn ní sọ̀rọ̀ lé lórí ni? Tó bá jẹ́ ìyẹn ló máa pè ẹ́ kí ẹ̀mí ẹ̀ má bàa bọ̀ sínú ẹ̀, because a kàn dàbí ẹrú nínú marriage yẹn ni. She doesn't have a say. She's not even free. Freedom ẹ̀gàn is at stake. So what are you doing there? What fame? Tó bá jẹ́ fame ni, ó ṣáà ti ní fame ọ̀nà báyìí.
Yes, àbí.
Exactly, bí ẹrú náà ni kò yẹ kó àkàndá.
Exactly. So ó ṣáà ti ní fame ọ̀nà sí. Then save yourself the rest of the day.
Àti àṣà àti mọ̀ bá a ti mọ̀ níyàwó bàbá.
Tó bá fẹ́ lọ.
Ex kò bá dẹ̀ di ex náà, àmọ́ rántí pé ex nìyẹn.
Ex òun náà Òun ni ò ní di ex.
Àbí?
Ìyẹn ti certain. Ó kàn jẹ́ nísìnyí ni pé the early the better for her. Because èmi ò rí pé ìdùnnú kan wà bí kan tó tí a jókòó tí a máa ní sùúrù kan á gbé dùnú wá. Sùúrù kankan ò gbé dùnú wá bí tó kó tó ṣẹ́jú kan báyìí, bọ̀bọ́ yẹn lọ fẹ́ lónìí. Kò dẹ̀ ní fíl.
Bẹ́ẹ̀ ni o, ń bẹ lájà fún yà tó bá lájà fún yàwó o. Ẹ pàṣán tiẹ̀ náà ni wọ́n ń múná yẹn báyìí.
Tó lè fi
Òun ò wá lè mú mọ́ra, ó wá ń gbé sójú.
Mo sọ yìí, mo dúró nọ́mbà.
Ẹ ṣé, God bless you, my sister. Ah, ẹ jẹ́ ká pe àwọn ọkùnrin náà lẹ jẹ́ kí Mr. Àbáyọ̀mí, Mr. Àbáyọ̀mí, ṣe wà pẹ̀lú wa sà?
À ń gbọ́ yín o.
Ẹ bá wa dá sí i, kí lẹ feel pé mood àwọn Alhaji Wasiu àtìyàwó wọn yìí, kí lẹ rí sí i?
Ṣe rí, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ṣòro dá sí jàre. Ṣe rí, gbogbo àwa náà, àtọkùnrin àtobìnrin, kò sí ètò gbádùn láwa méjèèjì.
Àgbẹ̀mí gbádùn o. Ẹ má sọ àwa gbádùn tiwa.
Àtọkùnrin o, àtobìnrin o, ṣùgbọ́n àwọn ọkùnrin la.
Ṣẹ́yìn lè, ẹ̀yin lè ṣe bọ́n ṣe ń ṣe yẹn? Ṣẹ́yìn lè ṣe bẹ́yẹn bí Wàsíù ṣe ń ṣe yẹn? Ṣẹ́ lè ṣe?
Èmi ò trust ara mi, èmi ò lè ṣe bẹ́ẹ̀.
Ìyàwó mélòó lẹ ti fẹ́?
Ó di mẹ́ta báyìí.
Ẹ kí ló dé?
Péré.
Àwọn mẹ́ta dẹ̀ bímọ fún yín? No, to be sincere, à ń bára wa sọ̀rọ̀ ni o. Wọ́n mẹ́ta dẹ̀ bímọ fún yín?
No, I'm being frank. I'm not kidding. I'm not kidding.
Òun náà mo sọ. Ṣàwọn mẹ́ta dẹ̀ bímọ fún yín?
Ìkan tí ìbímọ, méjì ti bímọ, méjì ti bímọ, ọmọlẹ̀ ti dàgbà. Èyí tó kéré jù òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Èyí tó kéré jù is 16.
So ẹ wá rí i pé inú relationship yẹn, ṣe rí i pé bóyá ẹ̀yin lẹ wà at fault ni àbí àwọn ìyàwó yẹn ló wà at fault?
Ah, kò sẹ́ńtọ́ máa bèrè lọ́wọ́ ẹ̀ náà tí ò ní rí sọ.
Bẹ́ẹ̀.
I'm only being very frank. Tọ́ bá bi àwọn náà individually, oníkálukú náà àròkọ sọ́dọ̀ ààrẹ, wọ́n á rí tí wọ́n sọ.
Kò lọ́dọ̀ tí yín kọ́.
The only thing tóbìnrin lè complain about men ni pé à ń yálè, ó tán.
Bọ̀ yín náà mọ̀ pé ẹ̀yin àlè.
Definitely, kò sọ́kùnrin tí ò ń yálè.
Gbogbo ọkùnrin kọ́.
Eh?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi lọkùnrin.
Àní gbogbo ọkùnrin kọ́ sẹ́, Ọlọ́run bá ń gbọ́.
Gbogbo ọkùnrin, ẹ máa sọ pé
Ọkùnrin kọ́ ló ń yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mú 10 nu ọkùnrin, wíwá máa rí méjì.
Ẹ máa sọ pé àwọn kan yàn
So méjì ò ṣe pass mark. Alàgbà, ẹ jọ sà, méjì ò ṣe pass mark. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gan ẹ̀ mọ́.
Èmi obìnrin lèmi sọ fún yín pé gbogbo ọkùnrin kọ́. Mo láwọn tó close mọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Alàgbà, ẹ̀yin ò ń ṣàlàgbà.
Abídọ́là, mo sọ̀rọ̀, mi ì sọ pé èmi náà mọ́, mi ì sọ pé mo mọ́, but nígbà máa ń sọ̀rọ̀, ìyẹn máa sọ pé àwọn kan wọ́n ń ṣe, àwọn kan ò ṣe.
Sọ̀rọ̀ mi yé yín, kò sí pass mark ń bẹ̀. Ẹ ká wà frank, àwọn ọkùnrin la ní bá wí ṣé òun pé mo sọ lẹ́ẹ̀kan. I'm always frank tí bá ń sọ̀rọ̀ pé àwọn ọkùnrin la ní bá wí, because arábìnrin yẹn kan yẹn tí wọ́n ti sọ̀rọ̀ tán wípé àwọn ọkùnrin máa ń believe pé délé ìbálò ìmí àwa, which is true.
Ṣé kò wá yẹ ká change, ṣé kò wá yẹ ká change mentality yẹn níbi tí life ń lọ yìí?
Kí lẹ wí?
Ṣé kò yẹ ká change mentality yẹn?
Ẹ ó yẹ ká change ẹ̀, ṣùgbọ́n ṣé ọpọlọ ọkùnrin ṣe change ni?
My brother, ó ṣe change.
Kò sí kankan lórí ọpọlọ ọkùnrin.
Ó ṣe é change. Àná ẹ máa sọ pé àwọn kan wà tí wọ́n ní ọpọlọ. Ẹ má kó tán, ẹ má máa kó tán bẹ́ẹ̀ yẹn. Ok sir.
Ẹ wò táwa àti àwọn ìyá wa, àwọn obìnrin mò ń pè ní ìyá wa o, obìnrin tá a bá ní problem pẹ̀lú wọn, tó ń fẹ́ bá wa parí ẹ̀, bóyá àwọn láti ilé ìyàwó ni o àbí láti ilé tàwa náà, ẹ máa wojú ọkùnrin. Obìnrin máa look serious, ọkùnrin ever feel remorse. Ẹ máa ṣọ́ dáadáa anybody tẹ́ bá lọ bá parí ìjà. Ọkùnrin ò kì í show remorse pé ah, òun ò ní ṣe kinní yẹn mọ́. Kọ́bí ọkùnrin yẹn, Apá ló má kọ́ máa ṣe báyìí.
Nítorí ego yìí.
Àwọn kan nìyẹn.
Torí ego ẹ̀yin
Ego àwọn kan ló ní, àwọn kan ní ego yẹn.
Tí mò ń sọ iṣẹ́ mọ̀ kí n ṣe ní next pé mi ò sáìdì ọkùnrin. I'm being very factual.
Ego yìí ni.
Tí ẹ question tẹ̀mí lẹ́ẹ̀kan tí n bá dáhùn, màá lè mi fún ara mi ò mọ́. Àbí kan tí mò ń ta ti sọ nìyẹn.
Ẹ ó yé mi, àmọ́ get.
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọkùnrin àtobìnrin, Ọlọ́run nìkan ni ọba tó lè gba ọkàn obìnrin báwo ọkùnrin lò.
Bọ̀ ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin máa ń wish kí marriage work ṣá?
Mi ò gbọ́ o, kí nìyẹn o?
Mo ní ṣé ẹ believe pé àwọn obìnrin máa ń fẹ́ kí marriage work?
Ah, obìnrin try wò dágbé yẹn ni o.
Aha, kudos to us.
Ẹ̀yin obìnrin máa ń try wò. Àwọn ọkùnrin la ní lọ́wọ́ jù, ọkùnrin ló ní lọ́wọ́ jù.
Ẹ bọ̀ ẹjọ́ náà, bí age wo lọkùnrin yẹn wá, ọkùnrin lè ṣe gbogbo yẹn dà? Bí age wo lọkùnrin lè ṣe gbogbo yẹn dà?
Irú ọ̀rọ̀ tá à ń sọ láti ẹ̀kọ́ ní ìsìn tá à ń dá sí ọ̀rọ̀ Alhaji Wasiu.
Yes, sir.
Tẹ bá bí alóhùn ṣe kan tó rọrùn ló máa sọ fún yín.
Ẹn tó ń ṣe tí ò dáa, òun fẹ́ni tó máa sọ fún ni, wọ́n lè má mọ̀ láì dáa.
Kò sí ẹni tó máa ẹ jẹ́ kí n sọ, ọkùnrin kankan ló ọkùnrin wọlé tó wá sọ truth.
Ṣé bọ́n ṣe wá ń bá lọ yẹn, ẹ máa gbọ́ sà, bọ́n ṣe ń bá lọ yẹn ṣẹ́ ṣó dáa?
Ẹ kì í sọ fún yín, bẹ́ẹ̀ náà ṣe máa ń fẹjọ́ ara yín lọ́ra yín láàrin ara yín ìhà kẹ́yẹ́ ká dẹ̀márì tó máa sòtọ́ fóbìnrin míì nínú obìnrin ẹgbẹ́ ẹ̀ àdẹ̀márì tẹ́ pé nǹkan tí ò ń ṣẹlẹ̀ sóun náà ló máa sọ fún, ah, ọkọ mi ò, ah, ọkọ mi ò ní ṣe orúkọ bẹ́ẹ̀. Meanwhile, ọkọ ẹ̀ ṣẹ̀dùn tọ́nu lé ni. Ó mo fẹ́ sọ fún yín, the same thing làwọn ọkùnrin náà tá a bá wà ní sákùlà ara wa.
Ẹ bọ̀, gbogbo ọkùnrin wá kọ́sẹ̀, gbogbo ọkùnrin kọ́.
Báyìí ni, báyìí ni, àwọn jọ sílẹ̀ jàre, jẹ́ kó máa lọ́kọ́ fẹ́ máa lọ jàre. Tó ṣe rí gbogbo yẹn, kò sí ọkùnrin tó máa sọ fún pé obìnrin fẹ́ filẹ̀. Ọkùnrin yẹn gbé àsọ fún gbogbo yẹn kò jẹ́ bẹ́ẹ̀, ọkùnrin á sọ pé bẹ́ẹ̀ ta ni. Tó ṣe rí mọ̀sínú mọ̀síkùn, òun nìfẹ́ láàrin ọkùnrin àti obìnrin. Ṣùgbọ́n bottom line ni pé àwọn ọkùnrin la ní lọ́wọ́. Ṣe rí girl tẹ́ ń sọ yìí, ìyàwó aláàjì, ó lè má ní kankan, aláàjì ti lè lẹ́lòmíì as usual, which is the truth, as usual. Ó lè gbójúde ọba yẹn gangan gangan, ojúde ọba àná gangan gangan, ẹni yẹn ti fojú hàn, but èyí arábìnrin ò tí ì mọ̀ báyìí ní ìsìn pé àsìkò tí ń tó.
Red tirẹ̀, wọ́n ti fẹ́ fún ní red card nìyẹn. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. 10,000 là ń lọ. Ẹ jọ̀ọ́, má jẹ́ kán já wa bọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nísìnyí báyìí, ẹ kàn sọ kí ni ẹ̀kọ́ wo ni àwọn nǹkan yìí kọ́ wa? Ṣé bàlájì ṣe ń ṣe life wọn lọ yẹn, ṣó dáa? Ṣáwọn ọkùnrin tó ń gbègbè sí ayé wọn lọ bẹ́ẹ̀ yẹn, ṣó dáa fọ́jọ́ alẹ́ wọn, ṣó dáa?
Kò dáa, kò dáa.
Ṣe mọ̀ àwọn kan wà ń bí ewu àwọn tó ń wò wá, ṣe ń pa àwọn kan wà ń bí tí wọ́n lẹ́tọ̀ọ́ láti gòkè, tí wọ́n ráyè, wọ́n ní wọ́n l'opportunity àti gòkè yìí, bọ̀ wọ́n wà bẹ́ẹ̀ yẹn, wọ́n listen, wọ́n ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ọmọ tó ń dàgbà bọ̀, àwọn ọmọ wa tá a ṣẹ̀ṣẹ̀ ń train, àwọn ọmọkùnrin wa, ṣó dáa? Ṣé ìgbé ayé yẹn, ṣé wọ́n lè wò láwòkọ́ṣe? Ṣó dáa? Then
Àwọn ọmọ yẹn ò ní hàn ní gbègbèsè tiwa tí àwọn ọmọ yẹn tún ti yàtọ̀ ní ìsinyìí, òun ni mo ń sọ yìí. Ẹ bá wo love ní ìsìn, love tó ti padà bí ti àwọn ìyá wa bí tàtijọ́.
God bless you, sir. God bless you.
Pẹ̀lú àwọn ọmọ òsín yẹn.
So ẹ bá wa encourage àwọn ọkùnrin wa àtàwọn obìnrin.
Mo ti rí láàrin àwọn ọmọ mi ọkùnrin, àwọn ọ̀rẹ́ wa ń kó, wọ́n ti nífẹ̀ẹ́ jẹ́ pé wọ́n ní obìnrin méjì.
Yeah, that is what we are talking about. Ah.
So àwọn tí ń ṣe ní ìsìn tó bá lè continue tó fi àwa ń wò ó pé Ìgbà yẹn bàbá mi fẹ́yàwó kìíní, fẹ́yàwó méjì.
Tó fi jọ yín.
Ìtabárí àwọn ọkùnrin náà ní ìsìn, ẹlòmíì ṣé ètò ìṣẹ̀lẹ̀ ní economy ló máa sọ pé kọkùnrin kan lọ kó nǹkan méjì. Èèyàn mélòó ló lágbára Àyìndé mọ́ Àyìndé Wàsíù ló lè kó obìnrin jọ bẹ́ẹ̀ yẹn? Ẹ èèyàn mélòó? Èyí tó wà nílé gan ò tí ì bọ́ tán.
Bẹ́ẹ̀ ni o.
Kò tí ì tọ́jú ẹ̀ tán kábọ̀ sí bọ́ọ̀lù àti ọkọ̀ tó lọ fẹ́ lọ mẹ́lòmíì. So the best thing ni pé àwọn ọkùnrin ní kẹwàá ká bẹ̀ ká kọ́ra wa níjànú, ká dẹ̀ má fi lé ọmọ lọ́wọ́, because àwọn ọmọ yẹn gan ò ní gbà.
God bless God bless you.
because àwọn ọmọ yẹn ti ń lọ, wọ́n ti love sí i tó ti dàgbà sí àtijọ́, àwọn sì ti love.
Ẹ ṣe ń sọ nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn. Ọ̀rọ̀ lẹ́yìn ṣe ń bá wa sọ yìí náà. Ah.
Ibi tẹ́ kọ́ gbé wa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, no, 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 no.
A ní láti fi ká kọ́kọ́ wó, ká kọ́kọ́ rúgbó lọ náà.
Ah. Ẹni tí ò bá mọ ibi tẹ́ ẹ̀ ń bọ́rọ̀ lọ á ti fẹ́ kọ́ yìí má gbélébù pé kí ni bàbá eléyìí sọ báyìí.
Ah, ó
Ah, ọ̀rọ̀ lẹ́sẹ̀ṣẹ̀ bá wa sọ yẹn, ẹ ṣé gan ni, we really appreciate you. Ọlọ́run nípa àlàkáyè yín, ilé àtọ̀nà tí inú òdẹ̀ ní dàrú lágbára lọ́wọ́ lọ.
Ṣé káwọn ẹlòmíì wọlé àgbọ̀n mọ́ o.
Ah, èmi ń gbọ́ yín, mo mà tún wá rògo báyìí báyìí tún kọ́.
Àgbọ̀n yín, ẹ bèrè àwọn yòókù.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ọ̀làlì ládàá
A ti ń gbọ́ mà.
Ee, mo mà wá ṣe nǹkan wá sí bàbá ranjú mọ́ àwọn ranjú mọ́ kínní lẹ́ni báyìí tó dà. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Ẹ bù ẹ mo kàn kí wa náà ni pé ẹ ṣé gan, pé thanks for your contribution pa really appreciate nǹkan tẹ́ ẹ bá wa sọ. Ẹ ṣé, thank you, sir. So ẹ jẹ́ ká tún pé ẹ ṣé Ìyálóde ṣe lè sọ̀rọ̀ ibi tán wà? Ìyálóde, Sister Kẹ́hìndé, ṣe lè sọ̀rọ̀? Ìyálóde, ṣe lè sọ̀rọ̀ ibi tẹ́ wà? Mummy wa ńkọ́? Sister Kẹ́hìndé ńkọ́? Sister Kẹ́hìndé, ṣe lè sọ̀rọ̀ mà? Alága Rẹ́msì, ó dẹ̀ ń pa àwọn èèyàn tí bóyá ti wà ní kíṣà, mo ti wà nínú inner room.
Ó lágbára o.
Yes ma, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ jẹ́ ká máa drop àwọn kọ̀ọ̀kan fáwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́, kí ni advice ti yín fún wa lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí? Kí ni advice tẹ́ fẹ́ fà wá, tẹ́ fẹ́ fáwọn àwọn obìnrin especially?
Ọlọ́run kó ṣàánú fún wa. Àwọn tí wọ́n sọ̀rọ̀ síwájú, wọ́n ti sọ̀rọ̀ púpọ̀. A ní sọ̀rọ̀ tán. Àwọn aláàjì, wọ́n ti rí wípé gbogbo nǹkan làwọn lè ṣe, agbára wà lọ́wọ́ àwọn. Ó dẹ̀ ti di mọ́líkì ìyàwó Mèdínì sí wọn lára. Tó jẹ́ pé wọn ò tiẹ̀ mi rò pé ẹ̀mí ìrònú pìwàdà wà fún wọn rárá nípa ọ̀rọ̀ lóbìnrin dé. Ìyẹn kan lọ́hùn púpọ̀. Tẹ wá rí Alájà Emmanuela nísìnyí, bí wọ́n ṣe sọ síwájú pé exit ẹ̀ ó wà important torí health ẹ̀.
Yeah. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Elegant and beautiful as she is, she will still see somebody out there tó máa nífẹ̀ẹ́ tọkàntọkàn.
God bless you. Yes, that respect ẹ.
Tó dẹ̀ máa máa kẹ́, tó máa máa gẹ̀. Ṣùgbọ́n nítorí gbogbo ohun tí wọ́n ti fojú là lọ, tí wọ́n ti là kọjá, kò ní fẹ́ jẹ́ kó ìtìjú yẹn máa pọ̀ fún un. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ ọ́, kó lọ sọ fún, kó ya lọ́rọ̀ pé tètè fi ẹsẹ̀ fẹ́ nísìnyí gan. Nírú èèyàn tí bàbá yẹn jẹ́, tí Emmanuela ò bá tètè jáde nínú ilé, kó mú nǹkan tó jẹ́ tiẹ̀, kó tètè jáde, kò ní jẹ́ kó mú pin jáde, kò ní jẹ́ kó mú pin jáde. Ìyẹn dẹ̀ máa wà sọ̀rọ̀ fún un. Ó máa down consequence, because bó ṣe down consequences àwọn tó ti kọjá nìyẹn, tẹ́lẹ̀ yóò lè yàtọ̀. Á down consequences ẹ̀, á dẹ̀ bójú bó ṣe máa kọjú ẹ̀rú ló pariwo yẹn tí ò ní gbọ́ nǹkan tí anybody bá ń sọ. So àdúrà ni kí àwa abiyamọ ká máa fi ran Alájà Emmanuela lọ́wọ́. Àní ro ti ẹ̀ṣẹ̀ gbogbo wa pé kọ́lọ́run kó bá wa yọ kúrò nínú ìdè tó kó rẹ̀ sí, torí òun ló kiri ẹ̀ bọ́nú ìdè yẹn, kì í ṣe ọ̀kan ló tì sí.
Àwọn tó sì fẹ́ kọjá, ó sì fẹ́ kú ọ̀bẹ.
Tọ́ wẹ́.
It's left to her ṣá.
Ọlọ́run á ràn lọ́wọ́.
Àwọn tó fẹ́ di Mario.
Kó jókòó síbẹ̀, Ọlọ́run á ràn lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwa ọkùnrin àtobìnrin, ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nǹkan téèyàn ò bá ní jẹ, kéèyàn má kúkú fi irun mú gbàsọ pé léyìí o, òkè mi tiẹ̀ lè fẹ́ sílé ṣáàjájọ máa yọra wa fẹ́, ká máa ṣe ìyá yọ bàbá yọ
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ẹ̀yin Facebook, God bless you, ẹ ṣé gan.
Vain, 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 vain promise yẹn òní káwọn ọkùnrin kan lọ jáwọ́ nínú ẹ̀. Kan lọ jáwọ́ nínú vain promise, nítorí wọn ò lè bá àyàn dalẹ̀, wọ́n á dẹ̀ láwọn abẹ́ ẹ̀dọ̀sán, wọn ò lè kúrò láàárọ̀ gan, wọ́n á dẹ̀ máa lérí alẹ́.
Thank you, ma.
Kọ́lọ́run kó jọ kó gba àwọn ọkùnrin wa là. Gbogbo àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ náà, kì í ṣe póhùn wọn, ṣùgbọ́n torí pé wọ́n ti ṣe lákọ̀ọ́kọ́, wọ́n á ti ṣe fẹ́nìkan, ẹni yẹn á wá ró wọn wípé ìwọ wàá gbà, èmi náà á dẹ̀ make sure kóbìnrin kankan ò ní dúró nulẹ̀ ẹ̀.
Wọ́n ṣe, wọ́n máa ṣe, wọ́n ṣe fún wọn dáadáa pé so tọkùnrin yẹn náà máa fi dalẹ́ báyìí, ó máa máa gbé wọn, máa máa gbé wọn jùlẹ̀ ni, á máa gbé wọn, á máa gbé wọn jùlẹ̀ ni, nítorí oró tó ti ṣe fẹ́ nìkan tẹ́nìkan náà tó ti lé lóró yẹn padà. So kọ́lọ́run kó ṣàánú fún wa ní o. Gbogbo ìrìnàjò wa nú ayé, ká ṣáà máa bẹ lọ́hùn kọ́lọ́run kó tọ́ sísẹ̀ wa, ká má rà ní fẹsẹ̀ sí, ká má ṣàgbákò ọkùnrin àtobìnrin, tọmọtọmọ tàrọmọdọ́mọ wa ní wàá dùn ayọ̀ wa kún. Ẹ ṣé o, mo dúró báyìí.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni mà.
Torí àwa àgbọ̀yìn mọ́ sí ìsẹ́kọ̀lẹ̀.
Ẹ ra mà, mò ń gbọ́ yín. Èmi ò mọ net mi mọ tó fà á mi. Ẹ ṣáà jẹ́ kí n gbẹ́nu sí kíní báyìí. Adúpẹ́ mà, báwo ni dé yín? Ẹ kú àtàrọ̀.
Obìnrin, A kì í face reality.
Yes ma.
A máa ń rò pé a lè change ọkùnrin tá a bá débẹ̀. A máa ń gbàgbé track record ọkùnrin yẹn, nǹkan tó ti ṣe in the past.
Coming, I'm coming, I'm coming.
Gbogbo nǹkan tó ti ṣe, bóyá ó ti marry bí 10 times ni, bóyá ó fìyà jẹ ìyàwó ẹ̀ ní, all these things. A máa ń gbàgbé, a máa ń rò pé tá a bá débẹ̀, ours will be different, a lè change it. Ẹni tó bá fẹ́ olórin in the first place, knowing track record Wàsíù, ó ti mọ track record ẹ̀, ó mọ̀ pé olórin ni. Kí ló ṣe tóun náà tún lọ forí bọ̀? Some people are just better off as friends. Wọn ò ní láti fẹ́ra wọn, bóyá káná sì jọ́ rẹ̀ bọ́ ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á sì lè stay being friends. So tí ẹ yẹn, òun ló ṣe mistake fẹ́ bọ̀bọ̀ yẹn, but bóyá ó rò pé ṣé mo kóun náà ti má rí bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, bóyá nǹkan tí ó ti má rí bí ẹ̀ẹ̀mejì, yes, àbí ẹ̀ẹ̀mẹ́ta pàápàá, bóyá nǹkan tó túrò tó fi jókòó síbẹ̀ yẹn nìyẹn. Plus kábíyèsí lè bá wọn dá sí i, gbogbo àwọn àgbàlagbà Jẹ̀bú yẹn, wọ́n lè bá wọn dá sí i pé kó forí tì. Ẹ mọ bọ́jú máa ń sọ fún aka forí tì ẹ, ká ṣáà forí tì, abuse ò bá wà ń bẹ̀, ká forí tì ṣáná máa sọ.
Níbo ni wọ́n máa wá pa náà? Nígbà tó dé wá fi máa wá pa báyìí nǹkan, ṣé wàhálà ó wà sí? Ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká power tap o, ẹ jẹ́ ká power tap 10,000. Ẹ jọ̀ọ́, wa pọ̀ ń bí o, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Òun ló yẹ kó decide nǹkan tó fẹ́ ṣe. Ṣe mọ̀, because ó ti marry tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bóyá bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta ó ti marry. So ó lè kàn rò pé ṣé kóun gbọ́ ni kóun tún lọ sìn. Òun ló yẹ kó decide nǹkan tó yẹ kó ṣe, but tí ò bá kúrò ń bẹ́ẹ̀, it's gonna be a lot of emotional abuse. because Wàsíù ó burú gan bó ṣe wà yẹn.
God bless Ó wà Embarrassing all the time náà ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ara ẹ̀ nìkan ló kí àníkàn.
Ẹ máa gbọ́ comment King, ọ ló ti di kòrò, ọ ló ti di kòròfo, kòròfo bíi ti báwo.
Olóbìnrin sùn fún bí Manuela bá kúrò bẹ́ẹ̀ lé ní obìnrin bíi 100 lè wọlé, knowing that I don't, èmi kò understand àwọn obìnrin sometimes. Bí woman yẹn bá kúrò bẹ́ẹ̀ lé ní, obìnrin mi àwọlé lọ́la.
Tó fẹ́ fẹ́ olórí ọmọọba.
So ta lè wá blame? Ta lè wá blame bẹ́ẹ̀ yẹn, knowing track record ẹ̀?
Ẹnìkan béèrè question kan ní Facebook, wọ́n ní does forí tì, does that bring joy? Wọ́n ní ṣé yẹn lè mú dùnú wá?
Kí ẹ sọ mi gbọ́?
Ẹnìkan ní Facebook, wọ́n ní pé dá forí tì yẹn, wọ́n ní does.
Kò lè mú dùnú wá o, ó máa depressed tó bá yá o. Depression máa mú tó bá yá. Ó lè forí tì for some time, but bọ̀bọ́ yẹn ò lè change. Number one, ó ti over 60. Kí ló fẹ́ change? Kò lè change mọ́. So it's either kó accept ẹ bó ṣe rí yẹn pẹ̀lú that emotional abuse, àbí kó kúrò bẹ́ẹ̀. Kò lè ever change, bó ṣe máa wà nìyẹn. So woman yẹn ló máa decide pé ṣé òun á jókòó síbẹ̀ and be miserable and be depressed, kó máa mentally abuse òun, àbí kóun kú lọ iṣẹ́ mọ̀, kó tún lọ bẹ̀rẹ̀ ń bò mí. But karma, ṣe mọ̀, what goes around comes around ni. Karma ló ń catch up pẹ̀lú ẹ̀ sí. Karma ló ń catch up pẹ̀lú ẹ̀.
Nísìnyí báyìí, ó wò pé kí là ká rò dáadáa ká tó ṣe nǹkan.
Èmi máa ń sọ fáwọn obìnrin, ẹ má máa ro the good side. Tó bá fẹ́ fẹ́ ọkùnrin, ẹ má máa ro the good side.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, pa 10,000, 10,000.
Àgbọ̀yìn mọ́ o.
Mo ní ẹ jẹ́ power tap o, 10,000. Àmọ̀ wá rógo pẹ̀lú gbẹ́nu sí speaker lé ní ìwà yìí o.
Ṣẹ́rí nǹkan tí màá kàn sọ, Mr Sister Stella. Ṣẹ́rí woman ẹ̀, ṣẹ́rí bí mi ṣe gbọ́ story rẹ̀, ẹ̀ pé òun àti ìyàwó Wàsíù tẹ́lẹ̀, ọ̀rẹ́ ni wọ́n.
Ẹ já fi nọ́mbà tó bá dẹ̀ pè báyìí.
Ṣé o bóyá what goes around comes around.
Exactly.
Kò lè expect pé nǹkan máa dùn fóun náà lọ for long. Everything will come like that. Bóun náà ṣe gbà yẹn lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ náà, èèyàn kan náà ṣe máa wá gbà òun náà kúrò lọ́wọ́.
Thank you, Ìyálóde.
So gbogbo yẹn ò tiẹ̀ nǹkan tó wá lórí ẹ̀ wo, wọ́n ti kọ́ sí comment section kan.
Come on, come on, come on. Ó lè fi yẹ kó mọ gbogbo kíní because àwọn kan tiẹ̀ ti sọ kó tó mọ nígbà pé marriage ò lè ever last.
Alájà, thank you o, thank you, thank you, thank you. Wọ́n ti sọ pé marriage yẹn ò lè last.
Àwọn obìnrin máa rò pa lè change ọkùnrin. Èèyàn kankan ò lè change èèyàn kankan àti ẹni ẹ bá wà wílé láti change fúnra rẹ̀. Ẹni èèyàn kankan ò lè ever change èèyàn kankan.
Exactly. Ọkùnrin yẹn ló máa change ara ẹ̀ fúnra rẹ̀.
But àwọn obìnrin ò ronú bẹ́ẹ̀ yẹn, mi ò mọ wáyé.
Ọkùnrin tó bá ti burú ti burú. Ọkùnrin tó bá ń wà tí ò dáa, òun ni àwọn bọ́dà mi kan sọ lẹ́ẹ̀kan, tó máa wà tí ò dáa, kò sí, ò lè change mindset ẹ̀. You can just try.
Patrick Adébẹ́sìn, you are welcome, sir.
Ọkùnrin bá fẹ́ change ẹ̀ fúnra rẹ̀ tó decide
Ara ẹ̀ ló máa decide, yes. But àwọn obìnrin ò kí ń ro bẹ́ẹ̀ yẹn, máa rò pé àwọn lè change ẹni. Ọkùnrin tó bá ń kó obìnrin kiri, tó bá ń kó obìnrin kiri, tó bá níyàwó lé, kò lè stop. Tíyàwó yẹn ti mọ̀ pé nǹkan tó ń ṣe before kó tó fẹ́ òun nìyẹn. Bó bá wọnú ilé, kò lè stop ẹ̀. But òun dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wọnú ilé nìyẹn. Ó dẹ̀ decide láti tún go pẹ̀lú ẹ̀. So talẹ̀ wá blame sí? Because bàbá yẹn ò fi bí kò fi ara ẹ̀ pamọ́ náà, everybody ló mọ̀.
Ló mọ̀, bẹ́ẹ̀ ni, pé womanizer ni. So tẹ́nì kò kọ́ lè máa bọ̀ ń sìn kó wá rò pé
Kó bímọ kiri, kò worry nípa anybody.
Kó wá rò pé torí pé
Bóyá ṣe ń fẹ́ gan lásán, ṣé kò ní girlfriend tó pọ̀ ní? Ó ní
Nǹkan tó kọ́kọ́ dìjà wọn sometimes ago, wọ́n náà jà recently náà tán ni pé bóyá lára wọn ló gbéyàn kan wálé, ìyẹn fi kámẹ́rà sílé àbí nǹkan. Ọ̀rọ̀ yẹn pọ̀ gángbà yẹn, wọ́n àwọn parí ẹ̀ náà ni ìbàṣùgbà yẹn nìjà yẹn ò ti tán.
Àwọn obìnrin mi wọ́n tún fẹ́ fi spite, bóyá ó fẹ́ fi spite àwọn kan ṣá pè mí níyàwó, èmi ló choose.
Ah.
Ara ẹ̀dẹ̀ ló ń ṣe. Ara ẹ̀ ló ń ṣe. Àwọn obìnrin mi stupid bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn fẹ́ fi máa spite àwọn obìnrin mi pé ní gbogbo yín tó kó kiri èmi ló choose.
Ẹ ti get ẹ. Ẹ ti get ẹ, ẹ ti get ẹ.
Mi ò mọrú mentality àwọn obìnrin sometimes. Ìyá dẹ̀ ló fi lọ jẹ́rẹ̀ bẹ́ẹ̀.
Hey.
Ìyà.
Ìyá wọn níyà Wọn níyà ìyá ni ẹran mọ jẹ sọ mọ jẹ bọ ìsọ èrè.
Emotional abuse. Owó is not everything. Ó lè lówó yẹn lọ́wọ́, but emotional stability ó important even sometimes ìjowó lọ. Epo lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé à ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ó lówó lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó lówó lọ́wọ́.
Ó dẹ̀ ní freedom ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But bóyá pé wọ́n fẹ́ olórin àbí wọ́n fẹ́ fi spite àwọn obìnrin yẹn pé òun ló choose ní gbogbo àwọn obìnrin yẹn, kò mọ̀ pé Wàsíù lè choose òun lé ní kó tún choose ẹlòmíì lọ́la. Irú àwọn yẹn kọ́, irú Wàsíù yẹn kọ́ ní èèyàn fi ń ẹ máa wá wọ́ kiri pọ̀ ọkọ mi, ọkọ everybody ni Wàsíù.
Ọkọ everybody ni o. God bless you, ma. Ọkọ gbogbo ayé ni o.
Ó ti dàgbà, kò lè change.
Hey.
Ẹni obìnrin tó bá tún bẹ́ síbẹ̀ ń sìn, wọ́n kàn ní open mind ni. Obìnrin tó bá tún bẹ́ síbẹ̀ ń sìn, kó kàn ṣáà ní open mind pé ọkọ gbogbo wa ni. Ó lè tún ìgbà ó lè gbóbìnrin mi wọlé, obìnrin mẹ́rin at the same time kó gbé wọn.
Bóyá káwọn náà tiẹ̀, bóyá kán ṣe bíi tọ̀ní of Ifẹ̀.
50 years plus. So
Bóyá kán ṣe bíi ti Ọ̀ọ̀ni, káwọn náà fẹ́, bóyá fẹ́ bíi mẹ́fà papọ̀ lẹ́ẹ̀kan náà, àbí?
Yẹ́ ò ní ọ̀fìfẹ́. Èmi ò rí ẹbí ẹni gbogbo wọn yẹn. Ah.
Ṣe ìwò táwọn náà bá ṣe, tó bá ṣe bíi bẹ́yìn, tó bá fẹ́ bíi mẹ́fà papọ̀ ǹsìn, bó ní kálukú àti mọ̀ pé àwọn mẹ́fà ni ó ń kálukú á jókòó jẹ́jẹ́.
Àwọn obìnrin tó ń fẹ́ wọn, ọ̀dọ́ ṣe mọ̀, tẹ́ bá wò ó ní on the flip side pé gbogbo ọkùnrin bó ṣe máa ń sọ, kì í ṣe gbogbo ọkùnrin but majority, tẹ́ bá line up ọkùnrin 10, bóyá mẹ́rin lè wà faithful, ṣe mọ̀.
Tàbí á méjì.
Most ọkùnrin wọn wà faithful.
ìròpó tó mẹ́rin.
So obìnrin àkọsí lọ́kàn ẹ̀ pé kóun kúkú mu, because tó bá lọ fẹ́ ordinary ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí ò popular, tí ò ní nǹkan kan, ṣe mọ̀, same thing náà ni, because ẹ tí ò lówó lọ́wọ́ yẹn gan yẹn náà lè máa ṣe ra ni. So ṣé kúkú better tó fẹ́ tó lówó lọ́wọ́ tó dẹ̀ máa rí nǹkan gbàǹdì ẹ̀? Lesser of two evil ni, méjèèjì evil ni, but èwo ló better? Lesser of two evil. Òun lóbìnrin mi ṣe lọ máa ń fẹ́ gbogbo àwọn máa fẹ́ kábíyèsí, máa fẹ́ gbogbo olórin. Nǹkan tóbìnrin mi ṣe máa lọ ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Kò sáà wò pé tó máa fẹ́ tí ò lówó náà, ìyálé ò jẹun bẹ́ẹ̀. So kóńkó fẹ́ olówó, lesser of two evil ni.
Ìyàwó mi máa ń sọ̀rọ̀ kan, ó máa ní o.
Mr. Akin, kí ló dé?
Tó bá ti ra gbóbìnrin kan wálé lónìí, ẹ ṣàrà.
Ok, King Aris, olórí wọn ló burú. Kí ni ìyàwó yín máa ń sọ?
Mi ò lè kò lè withstand ẹ̀ rárá.
Èmi ò blame ọkùnrin.
Money talks with any lady he goes with, mostly he will change it if she gives
kankan náà fẹ́ lọ ibi tí
Èmi ò blame ọkùnrin o. Mi ò blame
ẹ̀mí wọn ò dẹ̀ gbé.
Torí ọkùnrin, obìnrin ní choice láti sọ yes or no. Ọkùnrin, anybody náà lè lọ bá. Gbogbo ọkọ gbogbo ayé lọkùnrin, anybody tó bá wọn náà lè lọ bá wọn kí àbọ̀yá wọn níyàwó. Obìnrin ló máa sọ yes or no. Wọn ò dẹ̀ force ẹ láti gbà fáwọn. Ìwọ ló choose ẹ, ìwọ ló choose láti gbà.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló lọ bẹ́ẹ̀.
So mi ò really blame ọkùnrin tó bá ti dirú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò really blame wọn o. Ìmí máa ń purọ́ náà o, but èmi máa wò pé máa sùn pé gbogbo ọkùnrin ló máa ń purọ́.
But Ẹ mọ one thing, at the end of the day, lọ́jọ́ alẹ́ náà ńkọ́?
Ọdún ìfẹ́ bí nìyẹn pé jẹ́ yóò fi purọ́ ni.
Àwọn obìnrin náà ń purọ́, but àwọn kan jù kan lọ. Àwọn irọ́ kan wà unnecessary. Ṣé mo táwọn kan jù kan lọ?
Áfíríkà àwọn ọkùnrin wa, they are polygamous in nature. But obìnrin tó bá ní low esteem ló máa gbà láti ṣe second wife. Bóyá wọ́n ti rora wọn pé wọ́n ti rọ́kọ tara wọn mọ́ o. Náà máa bọ̀ ọkùnrin Áfíríkà la wà. Wọ́n lè fẹ́yàwó méjì mẹ́ta, wọ́n lè fẹ́ mẹ́rin. Bọ́n tẹ̀ lówó lọ́wọ́. Wọ́n á ti pé wọ́n ní ìyàwó méjì mẹ́ta. Ẹ̀yà ọmọ ló máa máa gbé bùkátà ọmọ. Wọ́n á ṣàwà ní ọjà àdìsí. But láyé ta wà yìí, obìnrin tó bá ní ojú kòkòrò ló máa accept láti lọ ṣe second, third or fourth wife láì ṣe pé even àwọn tẹ́sìn wọn gan permit láti níyàwó mẹ́rin tó bá lè ṣe déédéé, tó dẹ̀ ní kọ́nà nìkan ló lè ṣe déédéé. So ojú kòkòrò ló ń bá wọn débẹ̀. So ohun tó bá rí bẹ́ẹ̀, kí láyé máa sọ nígbà táwọn èèyàn ti forecast ẹ̀ tẹ́lẹ̀ pé àkọlé last, òun ló fi dàbí pé ó kúkú faramọ́ gbogbo ẹ̀gbẹ́ àtìyà tó bá rí bẹ̀. Àwọn èèyàn ti sọ tẹ́lẹ̀ pé kò ní last.
Èèyàn ló máa choose fúnra rẹ̀.
So ó lè jẹ́ nǹkan tó ṣe tó fi nílè kúrò nìyẹn. Bí ò kúrò.
Kábíyèsí lè bá wọn dá sí. Nǹkan tí mò ń suspect nìyẹn. Kábíyèsí Àwùjalẹ̀, ó lè bá wọn dá sí.
Wọ́n ti ń dá sọ́rọ̀ wọn tipẹ́tipẹ́, wọn ò rí ṣe. Wọ́n ti ń dá sí tipẹ́.
Pẹ̀lú gbogbo àwọn àgbà Ìjẹ̀bú yẹn, wọ́n lè bá ṣe mọ̀, wọ́n kàn lè bá wọn dá sí.
Wọ́n ṣe gbogbo àwọn àgbà ló máa fẹ́ dá sí ọ̀rọ̀ ìgbéyàwó.
Kábíyèsí wo ló máa bá wọn
Náà ṣe mọ̀ pé òun ọmọ ọba kínní kan, ṣe mọ̀ pé ó ní title.
Ó ní title jù bẹ́ẹ̀ lọ, kò lè gbọ́ràn, kò lè gbọ́ràn.
Pé torí ó ní title ọmọ ọba kínní, ó lè jẹ́ pé nǹkan tí wọ́n ṣe dá sí yẹn torí title ẹ̀, ṣe mọ̀, because wọ́n á expect pé kó níyàwó, kò lè nílùú title yẹn kó má níyàwó. So bóyá nǹkan tọkọ̀ ṣe dá sí yẹn, but woman yẹn ló ní decision láti make. Òun ṣe wà sí woman yẹn ló ní decision láti make.
Nínú kó o ra gbójú ẹ̀, bóyá kó gbójú tí wọ́n fẹ́ fẹ́ lómi, kò jẹ́ kó fẹ́ lómi.
Obìnrin yẹn ó máa rọrùn díẹ̀ ká má ló máa nira o.
Wọn bá gbóbìnrin wá sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀ kí wọ́n àwọn mẹ́ta àbẹ́mi àwọn mẹ́rin lẹ́gbẹ̀gbẹ́, bó bá lè gbà lọ́wọ́, òun ló ní decision láti make.
Kò ní Wàsíù gan ò ní gbà.
Expect anything. Ó dẹ̀ gbà láti
Kò ní kò ní.
Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe wà yẹn?
Kábíyèsí gan bá dá sí gan alára, àwọn kábíyèsí yẹn tó bá dá sí gan alára, forget it. Tó kàn máa sọ pé òun ti gbọ́ di nǹkan tí Wàsíù máa ṣe, ó wà nínú ẹ̀. Ó lè sọ pé òun ti gbọ́, ó lè jẹ́ ìyá ẹ̀sẹ̀ tẹ́nu òkà. Kò sí nǹkan tó lè ṣe fún bó ṣe wà yẹn. Ara ẹ̀ ti wà adamant, kò sí nǹkan tó lè ṣe. Ara ẹ̀ ti lè bí kangi, ara ẹ̀ ti ká bí ẹja kíkà. Obìnrin yẹn ló kù sí lọ́wọ́, òun ló mọ bó ṣe máa move ara ẹ̀ kúrò ń bẹ̀, because right now she's depressed, ó ti hàn lójú ẹ̀.
Ẹ jẹ́ ká power tap o, 10,000, 10,000.
Tó bá róbìnrin míì pẹ̀lú ẹ̀, tó bóyá tó bá róbìnrin, because obìnrin míì máa ní pé ọkàn lè máa àṣù bóyá tó bá róbìnrin
Ẹ wo, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Wàsíù ti ní obìnrin míì, ẹ jẹ́ ká gbàgbé yẹn, ìyẹn ti wà already.
Bóyá òun ò tí ì rí.
Ó ti wà already. Ẹ má worry, ìgbà díẹ̀ ló
Kì í ṣe ẹyọ kan.
Wọ́n jẹ̀ sí ń jà lé lórí pé èmi ló máa fẹ́, ìwọ kọ́ ló máa fẹ́ lọ́wọ́ wà báyìí. So àyẹ̀ṣẹ̀ wa lọ wé tó dùn láàrin gbogbo ètò wà lára wọn ni.
Àwọn obìnrin là ń ṣe ra wọn.
Ọlọ́run ò ní gbé wọn ṣubú o, torí obìnrin máa ń gbé
Ẹ lè gbé Wàsíù o.
Àmì ò bẹ́ẹ̀ ni o tọ́ ìbọn obìnrin mi ò care, they don't care. Ṣé ní àwọn obìnrin Ọlọ́run
Ẹ jẹ́ ká power tap, ẹ power tap.
Ká máa educate ara wa, because àwọn ọkùnrin, àwọn yẹn ti educate ara wọn already. Wọ́n ti mọ bọ́n ṣe lè ṣe obìnrin, wọ́n ti mọ ẹ̀yìn báwọn obìnrin, yes, wọ́n ti mọ bọ́n ṣe lè ṣe, bọ́n ṣe lè trigger mind obìnrin. Wọ́n ti mọ̀ yín pé òkè tá a bá ṣe nǹkan báyìí, wàá rí pé ó máa gbà. Tó bá sọ nǹkan báyìí, wàá rí pé ó máa gbà. Bá obìnrin báyìí tó ṣe gbà, àmọ́ love ẹ pa, máa gbé ẹ lọ bí báyìí tí a lọ jẹ dinner, tó ti ṣe round one round, tó ti ṣe two round, àwọn obìnrin ẹ ti fall in love and that's it.
Ẹ máa gbọ́ àǹtí, tó bá fẹ́ gbà ní ṣẹ́ni gbogbo nǹkan tó ń ṣe yẹn tí Wàsíù ń ṣe, tó bá jẹ́ pé ẹni tó burú tó mọ̀ nǹkan tó ń fẹ́ ṣe lọ́kàn òun, ó máa fi sílẹ̀, ó máa jẹ́ kó tẹ́lẹ̀ lọ́rùn. Ṣebí nígbà kan wà tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe fẹ́lẹ́gẹ́ fẹ́lẹ́gẹ́ yẹn, àgbà máa ń gbà á. Tágbà bá gbà ló máa tí fọkọ̀ ọkọ ẹ̀. Ìgbà yẹn ló máa tó mọ̀ páyé pé sí méjì, obìnrin lè máa pè. Ìgbà yẹn ló máa tó mọ̀ páyé pé ó máa náyé pé sí mẹ́ta, òun kọ́kọ́ ló máa sọ páyé pé sí mẹ́rin.
Ṣáwọn tó lágbára ju Wàsíù lọ sí nínú ilé ayé yìí rí ni tóbi lè
Ẹ rò pé nǹkan ní sí lọ́wọ́ Wàsíù náà ni? Ó náà ti mọ́ rú lifestyle tó ń fẹ́ live náà. Ẹ rò pé nǹkan kan ò ní sí lọ́wọ́ tiẹ̀ náà ni?
Àǹtí, tí nǹkan kan bá wà lọ́wọ́ ẹ̀, obìnrin la máa pè é, àbí kí lẹ̀ ń sọ yìí?
Nǹkan wà lára, nǹkan wà lọ́wọ́ obìnrin yẹn náà nà.
Gbogbo kí Ẹ mọ iye obìnrin tó ti fẹ́ ni, ṣé mọ́ náà kan ló máa yọ̀ dẹ̀ náà?
Ojú kòkòrò ni nà.
Ó náà máa ti expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti mọ̀ pé obìnrin báwọn obìnrin wọn wà pa, òun náà mọ̀, á ti expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ rò pé kò ní protect ara ẹ̀? Ẹ tó mọ̀ pé
Ó protect ara ẹ̀.
Oní gbígbí rádaràda lòun, ẹ rò pé kò ní protect ara ẹ̀ against obìnrin? Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ bẹ́ẹ̀, wọ́n sọ pé kò gbọ́dọ̀ jókòó tóbìnrin kan for too long. Àkókò mọ̀, àmọ́ nǹkan tó ń sọ fún náà. Ẹ mọ̀ bẹ́ẹ̀, wọ́n ní pé kò lè
That's part of it. That is part of it. Ẹ ti dáná, kò lè pẹ́ pẹ̀lú obìnrin pẹ̀lú gbogbo nǹkan tó lọ ṣe yẹn. Kò lè pẹ́.
Nǹkan tó ṣe
Ó gbọ́dọ̀
pẹ́ pẹ̀lú obìnrin kan for too long.
Tó bá ti ṣe bí ẹ̀kọ́ yẹn lọ́wọ́ ẹ̀ o.
Ebi òun.
Ìdílé ló ṣe ń ṣe àwọn Body language yẹn.
gbogbo náà sùn kiri, wọn jíjọ sùn pọ̀.
Torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo àwọn body languages yẹn. Torí ẹ̀ ló ṣe ń lejú kókókókó. Torí ẹ̀ ló ṣe lè bá a sọ̀rọ̀. Torí ẹ̀ ló ṣe ń treat ẹ̀ like the worst enemy on earth.
Ó lè jẹ́ ló bẹ́ẹ̀ yẹn pé kò tiẹ̀ máa kú rẹ̀ ló ti pẹ́ jù.
Torí pé ó sọ statement kan níjọ́ kan, ó sọ̀rọ̀ bí Ọlọ́run.
Ẹ́ tó ń ṣe bí Ọlọ́run kẹ̀.
Àmọ́
Bẹ́ẹ̀ ni wọ́n tó sọ pé òkú ni wọ́n múrí kàlà tó bá dijọ́ kejì tó bá jí kọ́, kí ló fẹ́ gbọ́dọ̀ fà?
Ó bá tán.
Kí ọ̀n tó lè sọ orúkọ bẹ́ẹ̀ jáde síta fọ́mọlà kejì ẹ̀. Ẹ̀dẹ̀ náà lọ sí Mẹ́kà.
Ẹ jẹ́ ká power tap, ẹ power tap 10,000, ẹ má jẹ́ kán já wa o. Ó dà.
Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú o. Àwọn èèyàn yẹn ti rìn kọjá kádàrá o.
Nàìjíríà lóríṣiríṣi kan wà o. Wàhálà.
Wọ́n ti rìn kọjá kádàrá o.
Ó ti pọ̀ jù. Mo respect obìnrin at all.
Ó ti pọ̀ jù rẹpẹtẹ.
Most ọkùnrin Nàìjíríà wọ́n respect obìnrin. Most.
Wọ́n respect àwọn ẹlòmíì tó jẹ́ pé kì í ṣe nationality wa rárá rárá.
Yes, bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ lọ bá àwọn ẹlòmíì jáde bá ní kó jókòó, wọ́n máa jókòó ni.
Ah.
Bí Nàìjíríà ọkùnrin sọ pé kó jókòó, wọn ní dáhùn. Gbàngàn máa gùn wọ́n sí. Mo tó máa lọ fẹ́ràn àdúgbò mi tí ẹ bá ní kó jókòó, wọn tiẹ̀ ní àjì.
Wọ́n máa jókòó.
Wọ́n máa
Àgàgà àwọn tó bá jẹ́ àwọn tí bíbá yìí.
Àwọn náà máa
Nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ló jẹ́ kí n máa gọ̀.
Nǹkan tó ní nǹkan tó àní ọ̀rẹ́ mi kan sọ fún ó pé ọkọ ń sọ
Ẹ jẹ́ ká power tap 10,000, 10,000, 10,000, ẹ jọ̀ọ́, 10,000, ẹ jọ̀ọ́.
Ó ní nǹkan tó máa ṣe fún kàkà kékú má jẹ sèse ni àwọn jọ máa ṣe ṣàwádà nù. Ṣọ́dẹ̀ ti gba nǹkan náà ní ìsìn? Ẹlòmíì ẹnu ara ẹ̀ ló máa fi ba ti ara ẹ̀ jẹ́. Ṣé wàá ti gba nǹkan náà? Obìnrin la máa pé.
Ah, ẹ jẹ́ kí Mr. Murphy aní àlejò, ẹ jẹ́ kí Mr. Murphy náà sọ̀rọ̀ sí i. Then Mr. Sister Mutiat náà yá. Mr. Murphy, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ opinion tiyín, ẹ bá wa dá sí i. Mr. Ok, Sister Mutiat ló fẹ́ sọ̀rọ̀ náà àbí Mr. Murphy?
Ta ló fẹ́ sọ̀rọ̀ ń bẹ?
Ẹ jẹ́ kí Mr. Murphy sọ̀rọ̀ náà kí Sister Mutiat náà tó wá dá sí i. Mr. Murphy, à ń gbọ́ yín sà, torí ọkùnrin ni wọ́n. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ ra sà.
Èmi mọ̀ wípé ó dà pé host wa US lẹ́yìn náà wà bí àbí?
Kí lẹ sọ sà?
Mo ní host US lẹ́wà bí?
Bẹ́ẹ̀ ni sà, US mo wà, bẹ́ẹ̀ ni sà.
Ok, èmi wà ní Staten Island ní bíbá state tó dà wá.
Chicago mo wà sà.
Chicago, Illinois, right?
Bẹ́ẹ̀ ni sà.
Mo sọ̀rọ̀ pé mo mọ ojú máa yọ.
Àṣẹ tójúde ọba dé ni.
Mo ti mojú wọn dáadáa.
Ojú ta
Àwọn Chinatown. Àwọn Chinatown.
Ojú ta lẹ mọ̀?
Àwọn Chinatown.
Àwọn wo lẹ mójú wọn?
Ah, ní Chinatown. Tẹ́ ẹ̀ ṣojú báyìí. Ìyá tó ṣá prápra.
À ń gbọ́ yín, Mr. Murphy, ẹgbẹ́ mi sí speaker.
Wà Chicago.
Ẹgbẹ́ mi sí speaker. Bóyá ni mo wá wà.
Ṣe rí.
Philadelphia lẹ́wọ̀.
Èmi. Ọlọ́run jẹ́ wà Philadelphia. Chicago mo wà. Ẹ̀rẹ́ wa gbà mí ni. Chicago mo wà o. Schaumburg mo gbé. Mo ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ ọkùnrin rẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tí mo lè dá fún bẹ́ẹ̀. Tí n bá rí lè kí n sọ sí, ó máa dàbí pé mo wà one sided.
Ẹ tí ẹ sọ, tẹ́ bá lè sọ náà ní kẹ́ ẹ sọ.
Sọ̀rọ̀ sókè sà.
Àgbẹ̀ yìí náà dáadáa o.
Ok, ẹ má bínú, ìyá mi.
Ẹ power tap 10,000, ẹ má jẹ́ kó já wa o.
Ọ̀rọ̀ ọkùnrin lẹ̀ ń sọ, ọ̀rọ̀ gender mi lẹ̀ ń sọ.
Ọ̀rọ̀ gender yín kọ́ là ń sọ, ẹ máa gbọ́.
Ọkùnrin àtobìnrin là ń sọ o.
Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin là ń sọ, à ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n fún yín. Ẹ̀hẹ́n, àtìyàwó ẹ̀, àwọn méjèèjì náà jọ ní attitude. Ọ̀rọ̀ wọn là ń sọ pé kí ló lè fà á.
Ok. Tẹ́ bá wò dáadáa, lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kó sọ díẹ̀ tí nǹkan tí mi feel nípa ọkùnrin. Kò sọ́kùnrin tí ò like obìnrin o. Kò sọ́kùnrin tí ò like obìnrin. Tí anybody bá sọ wípé ọkùnrin kan wà, is a very upright man, kò ń ṣe ṣìnà, kò ń ṣe kankan, ẹ jọ, ẹ lọ wò dáadáa, nǹkan mi wà, nǹkan mi so mọ́.
Alájà mi ti láì.
Nǹkan mi so mọ́.
Aláàjì ti ní ká mọ̀ borí.
Ṣe rí ọkùnrin tó bá like obìnrin rárá rárá, bóyá
Nígbà tí fẹ́ parí.
Ọlọ́run, bóyá Ọlọ́run ò tí ì gbàdúrà ẹ̀, àbí ó ní nǹkan tó ń ṣe bẹ Ọlọ́run fún. Ṣọ̀rọ̀ mi ò yé? Ṣe rí K1, ọ̀nà ọ̀rọ̀ K1 ó pín sóríṣi méjì ọ̀ mẹ́ta. Mo like woman kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n sọ, wọ́n balance ẹ̀. K1 ṣọmọdé náà ayé, ẹ lè pè lórúkọ, èèyàn lè pè lórúkọ tó bá wù. Ẹlòmíì lè sọ pé ó fipá wáyé, ó fipá wágbára dí ọkùnrin ò tó. Ògbó kan tó bá wù ní anybody lè pè. Kò ń ṣe ẹni tí mo mọ̀ rí o, mi ò ní any affiliation pẹ̀lú ẹ o, but kókó tó wà ńbẹ̀ ni wípé àti jẹ́ èèyàn láyé kò ṣe nǹkan tó kéré. Gbogbo àwa tá a wà nílùú òyìnbó yẹn náà fẹ́nu wá ní kóníkálukú sọ experience ẹ̀, tọkùnrin àtobìnrin wa àáríwí. So ká má sọ wípé ẹni tó jẹ́ pé ó ti forí já igbó, ó ti forí já ijò. Lára àwọn story ẹ̀ tí mo gbọ́, kẹwọ̀n tí mo gbọ́ ní, mo gbọ́ ńgbà kan rí pé nígbà tí ó ṣe struggle, pé ọ̀rẹ́ ẹ̀ tó ń pè ní Bọ́lájí tó wà ní Canada sí yẹn, ó ní ọ̀rẹ́ kan, Bọ́lájí. Yeah, exactly.
Okay ma. Okay.
Wọ́n ní kí wọ́n máa sùn ní pálọ̀ Bọ́lájí Bàṣíà yẹn ni tó bá lọ fún show Canada, tí Bọ́lájí àti ìyàwó ẹ̀ bá wà nù yàrá.
Okay sir.
Ẹ tó bá gbọ́ story dáadáa, tó bá mọ story dáadáa, wọ́n ní tilẹ̀ ń tọ́ lọ́run, ìyàwó ẹ̀, ìyàwó Bọ́lájí Bàṣíà máa bẹ̀ ọ́ pé náà sáré lọ sínú ilé, lọ sùn yàrá pẹ̀lú ọ̀rẹ́ yìí kóhun sùn. Mo máa ní láéláé pé ẹ̀yin lọ sùn yàrá, ẹ̀jẹ̀ kébì sùn pálọ̀. So nǹkan tí mo try sọ bẹ́ẹ̀ ni pé àti jẹ́ èèyàn láyé, èèyàn máa fúnra ẹ̀ dún ní, èèyàn máa fúnra ẹ̀ wá ní. Ọ̀nà tá a máa fi wá wá òun lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀nà tó ní kálukú wa máa fi wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà kan náà tí ò bá wù, tí ò bá lè fi wá, tí ò bá ti mú ẹ̀mí èèyàn lọ, tí ò ti ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ẹ jẹ́ ká gbà fọlọ́.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ṣé ń gbọ́ mi? Ọ̀nà kan náà.
Ẹ jẹ́ ká power tap.
Ọ̀nà kan náà tí ò bá ti lè fi wá, bóyá ó ṣe àjò débi pé wọ́n sọ pé òkè obìnrin ò gbọ́dọ̀ jókòó sínú ilé ẹ̀, arájò náà ni. Obìnrin tó bá máa jókòó sílé ọ̀ náà máa ẹ obìnrin tó bá máa jẹun gbọ̀ngbọ̀n náà àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n ni. Obìnrin tó wà nínú ilé kí wọn náà ṣọmọdé náà ayé, ìyá ni. Ẹni tó bá mọ̀ ló mọ̀. President bá yín sọ̀rọ̀ yìí, obìnrin tó gbé sílé kò ṣọmọdé náà ayé rárá rárá àti rárá, kí wọn fúnra ẹ náà dẹ̀ mọ̀. So wọ́n jọ ṣọ́ra wọn ni, wọ́n jọ ṣọ́ra wọn ni. So ìyẹn ni mo lè sọ.
So life tó wá ń gbé yẹn, irú ìgbé ayé tó wá ń gbé yẹn sà, ṣó wá jẹ́ ìgbé ayé téèyàn lè wò láwòkọ́ṣe, tó jẹ́ nǹkan tó jẹ́ bí role model?
Lálá ní tilẹ̀ ń tọ́ lọ́wọ́n ọba, kò sí ìdí fún Wàsíù láti gbé obìnrin yẹn sílẹ̀, nítorí pé òun náà mọ̀ pé ìyá ni, ó mọ̀ pé ìyá ni. Kò sí ìdí fún láti gbé sílẹ̀. Wọ́n tó bá ti gbéra wọn sílẹ̀ náà, tọ́lọ́run ti sọ pé bóyá nǹkan kan tó mọ̀ jẹ́ ló fẹ́ lọ kó ṣàkóbá fún wọn, tó lọ gbéra wọn sílẹ̀, wọ́n ti máa lè jà láwọn náà ni. But ètè mímọ̀ ni pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ.
K1 and Àjíkẹ́, àgbàlagbà ni wọ́n náà yé, wọ́n ṣọmọdé rárá náà yé. Sọ̀rọ̀ mi òye ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ lọ́wọ́ ọlá K1 tó ń lọ sókè kó má lọlẹ̀, Àjíkẹ́ náà kó má rí wàhálà Ọlọ́run.
Ọlá àti àwọn náà kò mọ́ lọlẹ̀ o.
Èmi tí mo dẹ̀ ṣàdúrà fún wọn, èyí tọ́lọ́run ṣe kó má takú síbẹ̀.
Àmín o, ọlá tiwa náà kò má lọlẹ̀.
Ọ̀rọ̀ ọkùnrin obìnrin, ọ̀rọ̀ tó lágbára ni o. Yeah.
Ó dà sir. Ẹ ṣé gan ni sir. Thank you, sir. Sister Mutiat, that is Mr. Murphy opinion. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, Ọlọ́run nípa làákàyè yín. Sister Mutiat, ó kàn yín mà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.